Hello everyone, welcome to Toyeen Talks. Ha, hey, mo ti sọ fún yín o wípé ọ̀rọ̀ yìí ó ti boomerang, ó ti dàpọ̀ báyìí, ó ti dàpọ̀ because Ìyábọ̀ Òjó ti dá sí i. Àwọn tó nífẹ̀ẹ́ Fọlá náà ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀, both speakers, both fans, everybody. And now àwọn tó tún nífẹ̀ẹ́ Lizzy náà, àwọn náà ti ń jáde like it is well. Mi mẹ́ni tó lè bá wa dá sí ọ̀rọ̀ Fọlá àti really Lizzy Anjorin àti ọkọ ẹ̀, bàbá àwọn ọmọ ẹ̀ tẹ́lẹ̀, kán bá wọn dá sí, kán gbé kúrò lórí social media. But anyway, ìyẹn kọ́ ni mo wá sọ ní ìṣẹ́jẹ́ kájọ gbọ́. Thank you so much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Òṣogbo Sàríyù ẹnu Òṣogbo ló sọ pé ẹ káàsán o, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, mo kí yín, mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ wá sórí fídíò tí mo ṣe last, tí mo sọ pé Sàríyù ẹnu Òṣó, ta ló tọwọ́ bọ̀ ẹ́ lóbò, ta ló tọ ẹwọ́ bọ̀ ẹ́ lóbò? Sàríyù ẹnu Òṣogbo ló sọ pé ọlọ́pàá tọwọ́ bọ̀ ẹ́ lóbò, ó ní wọ́n tẹ ọyàn, ó ní wọ́n tẹ ẹ́ lóbò. Àwa ń bẹ́ẹ̀ bèrè ní pé ta ló tẹ ẹ́ lóbò. Sàríyù, 2020 ló wá sọ́dọ̀ mi. Owó tí wọ́n gbà tí mo gbà fún ẹ lórí platform mi was over 500,000. Wọ́n fúnra inú àkáǹtì ẹ̀ náà gbà fún náà gbà sí ló dẹ̀ pè mí tó sọ fún mi. Wọ́n tún gbà sí fún ẹ ní ọwọ́ ní platform Sọjí Olówó Yọ, ó ń lọ sí 2 million. Kí ló fowó yẹn ṣe? Lẹ́yìn ìgbà yẹn ni Dorcas Adéyínká ló bẹ̀rẹ̀ sí ní gbowó sínú àkáǹtì ara ẹ̀ fún ẹ. 2 million tó gbà yẹn, ò gbálé nínú ẹ̀, ò dẹ̀ rán ọmọ ní school nínú ẹ̀, ò dẹ̀ gba ṣọ́ọ̀bù nínú ẹ̀. Kí ló fi 2 million yẹn ṣe dòní? Ó jẹ́ ni ó ná jẹ́. Torí pé lẹ́yìn ìgbà yẹn ló tẹ̀ sọ fún wa pé Rosula ló gba ilé fún ẹ. Good. Rosula ló ń bá ẹ san owó àwọn ọmọ ẹ ní school. Very nice. Good. Kí ló fi 2 million ṣe? Kò sí nǹkan kan. Fi ra aṣọ, ó fi jẹ ṣinṣin, ó fi jẹ pa, ó fi jẹ pápánu. Òun náà lẹ́nu ẹ ṣe gùn, lẹ́nu ẹ ṣe rí ṣọ̀bọ̀lọ̀. Now, ẹ̀yin tí ẹ wá sórí lórí fídíò yẹn, ẹ ṣàìmọ̀ pé ẹ̀tanú wà nù yín tẹ wá ń ṣe pé a ò kí ń ṣàbíyamọ, abíyagba ni ẹ ṣe. Nígbà tí mi ò bá kí ń ṣàbíyamọ, kí lẹ fẹ́ pé Tòkunbọ̀ ṣàbíyamọ ní Tòkunbọ̀ tó ti ń gbé Lizzy ṣépè, tó gba owó over ₦5 million tó ń jẹ́ £5,000 ló gbà lọ́wọ́ Lizzy, tó bọ́ àtàdà, tó wá yí 360 degrees, tó dẹ̀ ti wá ń bu, tó ti wá ń bú Lizzy láti 2021. Òun ló gbé Lizzy lẹ́yìn. Kí lẹ fẹ́ pè yẹn? Ẹ rí pé mi dá gbogbo yín lóhùn, mo tún máa ju eléyìí síta kẹ lọ wò. Mo sì dúró síbi tí mo dúró sí, pé ibi tí mo dúró sí ẹ̀yìn Lizzy ni mo wà, torí pé mo mọ èyí tó ń jẹ́ òtítọ́, mo mọ ẹni tí ò fẹ́ ṣiṣẹ́, mo mọ alápá má ṣiṣẹ́, mo mọ ọ̀lẹ́ dàrún. Òun dẹ̀ ní Fọlá Tinubu tó wá ń kígbe ń sìn pé wọ́n fẹ́ pa òun. Fọlá Tinubu, ìwọ ló fẹ́ pa Lizzy Anjorin. Tó bá lọ máa mú ní gbogbo ẹ̀yin tẹ wà lẹ́yìn ẹ̀ pátápátá, tẹ wà lẹ́yìn Fọlá Tinubu, àti speaker ni, àtẹ̀yin commenters ni, àtẹ̀yin tẹ́ like àwọn post tí wọ́n fi ń uplift ẹ̀, gbogbo yín pátápátá, tẹ bá lẹ máa mú ní ọ̀la lẹ máa mú. Àdàbí tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ Fọlá Tinubu nìkan ni. Mo jà fún Fọlá Tinubu nígbà yẹn nítorí pé mi ò mọ̀ pé alápá má ṣiṣẹ́ ni. Mi ò kí ń jà fọmọ ọ̀lẹ, èmi ń ṣiṣẹ́ níbi tí mo wà ẹni. Fọlá Tinubu lọ ṣiṣẹ́, kò yé pààyàn, apààyàn ni ẹ́ Fọlá Tinubu, apààyàn.